Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọwọ́ yẹn bá mi pàtẹ́wọ́ fún. Lọ́dẹ́ ní sí kò sọ́kọ́ ọ̀tẹ̀jẹ̀ lóko.
Èyí ò ní
Ó sún àbíkalẹ̀ ẹlẹ́ ẹni bá kalẹ̀ àbálọ ojú wọn. Àní kíbi kíbi kí ló dé?
Ṣebí kálukú lòdì ṣe é tiẹ̀. Gbogbo ìgbà tèmi lówó lọ́wọ́. Gọ́sàn. Ṣe fọlọ́lá jù bẹ́ẹ̀ ní gbó. Ẹ kejì ìgbà tí kìlú wọn fẹ́ ṣe é tiẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ lọ́la àjùlẹ̀ jọ
Ìrọ̀rí kò lẹ́tọ́ ní.
Ìkejì jẹ́kọ̀ọ́ olúwa lè wọ́n ṣe ká.
Wọ́n ní kéré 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 kéré. Àlẹ́ ìjọ yẹn kó kéré.
Èèyàn Fọláṣadé Gọ́sàn. Elijah Elijah Gọ́sàn. Ọmọ bàbá rẹ̀. Gọ́sàn ológun ọmọ ọmọ grandma Gọ́sàn ó pọ̀ ó yàgà.
God of Elijah send down fire. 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 God of Elijah send down fire.
Ṣebí kálukú lòdì ṣe é tiẹ̀. Gbogbo ìgbà tèmi lówó lọ́wọ́. Gọ́sàn. Ṣe fọlọ́lá jù bẹ́ẹ̀ ní gbó. Ẹ kejì ìgbà tí kìlú wọn fẹ́ ṣe é tiẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ lọ́la àjùlẹ̀ jọ.
Ìrọ̀rí kò lẹ́tọ́ ní.
Ìkejì jẹ́kọ̀ọ́ olúwa lè wọ́n ṣe ká.
Wọ́n ní kéré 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 kéré. Àlẹ́ ìjọ yẹn kó kéré.
Èèyàn Fọláṣadé Gọ́sàn. Elijah Elijah Gọ́sàn. Ọmọ bàbá rẹ̀. Gọ́sàn ológun ọmọ ọmọ grandma Gọ́sàn ó pọ̀ ó yàgà.
God of Elijah send down fire. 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 God of Elijah send down fire.
Ṣògo rẹ̀ tó ayé máa bí. Apá ọ̀rọ̀ ayé máa sí o. Òṣogbo rẹ̀ tó Ènìyàn sún wọn. Ìwọ ló lè gbà mí, oṣù kọ̀ọ̀lá táyé máa ní. Bàbá ọ̀rọ̀ mi yà wọ́n lẹ́nu. Ìkòkò ń fẹ́ ṣú ẹni bá ọ̀gá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.